Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ni pé àwọn ìbéèrè míì tó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa nínú ìgbéyàwó, marriage, ká máa béèrè lọ́wọ́ ara wa ní ẹ̀kọ̀ọ̀kan. First one ni pé, ṣé inú wa dùn nínú ìgbéyàwó tá wà? Ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ aya. Ṣé inú wa dùn sí ìgbéyàwó tá wà nínú ẹ̀ yìí? Ṣé a love ara wa nínú ìgbéyàwó tá wà yìí? Àbí a kàn ń rọ́jú wà nínú marriage yẹn nítorí nǹkan tí àwọn èèyàn máa sọ, àbí nítorí àwọn ọmọ wa, àbí a wà ní ìgbéyàwó yìí nítorí a fẹ́ràn ara wa, a dẹ̀ fẹ́ nǹkan tó dáa fúnra wa? Ṣé ìgbà tí a ti ṣe ìgbéyàwó yìí, ṣé a ní ìlọsíwájú àbí ojú kan la wà? Ó yẹ ká máa béèrè àwọn question yìí lọ́wọ́ ara wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé a respect ara wa? Respect ní ìbọ̀wọ̀, kì í ṣe pé one sided, it's two way traffic. Ṣé ọkọ mi, ṣé ó bọ̀wọ̀ fún mi? Ṣé èmi náà bọ̀wọ̀ fọ́kọ mi? Am I fearful of my spouse? Ṣé mo ń bẹ̀rù ọkọ mi? Respect ó yàtọ̀ sí fear. Ká bọ̀wọ̀ fúnra wa ó yàtọ̀ sí pé ká máa bẹ̀rù ara wa, ká ti kóra wa ní àyà jẹ. Ṣé tí wọ́n bá ní ká túnra wa fẹ́, ṣá máa túnra wa fẹ́? Àwọn question yìí ló yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa ní ẹ̀kọ̀ọ̀kan. Àwọn ọmọ wa, ṣé inú wọn dùn sí ìgbéyàwó wa, àbí wọ́n ń pè wá lẹ́yìn pé ó yẹ ká ti fira wa sílẹ̀, or kọ́ máa wish pé ká fira wa sílẹ̀? Ṣé àwọn ọmọ wa ṣán lè fẹ́ irú wa? Àwọn obìnrin ṣán lè fẹ́ irú bàbá wọn? Àwọn ọkùnrin ṣán lè fẹ́ irú ìyá wọn? Àwọn tó ń wò wá láti ìta, kì í ṣe líta náà jù, but àwọn tó súnmọ́ wa, ṣé wọ́n wò ìgbéyàwó bẹ́ẹ̀ pé ìfẹ́ wà láàárín àwọn couple yìí, àbí wọ́n kàn wò pé ṣé tipátipá ni wọ́n ní kí àwọn eléyìí fi fẹ́ra wọn? Ṣé tí a bá jáde, ṣá máa ń look forward láti lọ sílé? Ìwọ ẹlòmíì á lọ síbi iṣẹ́, tó bá ní overtime, òun ló máa béèrè fún. Tó bá lọ sí church, tó bá parí service, kò ní fẹ́ lọ sílé. So are we looking forward going back home láti lọ bá àwọn spouse wa? Because tínú wa bá dùn, a máa máa miss ara wa. Tínú wa ò bá dùn, la máa máa wò pé ó yẹ kí n jókòó síbi tí mo wà nítorí mi mọ̀ nǹkan tí mo lọ bá nílé. Irú àwọn question báyìí ló yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa. Ṣé a máa ń fi ẹni tá fẹ́, ṣé a máa fi ń wé ẹlòmíì tá ti fẹ́ rí? Pé lágbájá báyìí ni ìbá fẹ́ o. O tàmẹ̀dù báyìí ni ìbá fẹ́. Ṣé a máa ń ṣe yẹn? Ó yẹ ká máa béèrè irú àwọn question yìí lọ́wọ́ ara wa ní ẹ̀kọ̀ọ̀kan. Ṣé a ní ìtẹ́lọ́rùn nínú ìgbéyàwó yìí? Ìtẹ́lọ́rùn ni pé kí wọ́n máa wo ago alágo ṣiṣẹ́. Kí wọ́n máa sọ pé lágbájá wọ́n ti ra ilé, lágbájá wọ́n ti ra mọ́tò, lágbájá nǹkan báyìí ló ń ṣe, ká máa fi judge marriage wa. Kò sí ẹni tí ò kí ń aspire pé kán ṣe dáadáa, but kò dá kí èèyàn máa wo ago alágo ṣiṣẹ́ náà because ìka yìí kò dọ́gba. So ṣé a jẹ́ èèyàn tó ní ìtẹ́lọ́rùn? Tá dẹ̀ ń ṣe nǹkan tó jẹ́ pé a lè jẹ́ kí stability wà nínú marriage yìí, àbí à ń ṣe nǹkan tí ó máa jẹ́ kí unstability wà nínú marriage yìí, kí ìlọsíwájú wà ńbẹ̀? Ṣé a jẹ́ ẹni tó máa ń wà sneaky láti cover nǹkan tí à ń ṣe? Sneaky ni pé bóyá a ní extramarital affairs. Ṣé obìnrin yan àlè? Ṣé ọkùnrin yan àlè nínú ìgbéyàwó yìí? Ó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa ní ẹ̀kọ̀ọ̀kan. Upon all, ṣé a wà abusive nínú marriage yìí? Ṣé ọkọ jẹ́ ẹni tó máa ń nà ìyàwó, àbí ìyàwó jẹ́ ẹni tí ó máa ń na ọkọ? Because ọkùnrin míì, kí ìyàwó tó sọ̀rọ̀, á ti nà án. Obìnrin náà máa abuse ọkọ o. Obìnrin míì, wọn kì í abuse ọkọ, but nagging, wọ́n lè nag èèyàn pa, wọ́n lè pè èèyàn pa. So are we this type of person nínú marriage? Ó yẹ kí tọkọ-tìyàwó kó máa béèrè lọ́wọ́ ara wọn. Ṣé a wà forgiving? Kò sáré má jà, a máa máa ṣẹra wa. Ṣé a máa ń dáríjì ara wa? Ìyẹn ò mean pé a máa máa ṣẹ̀ṣẹ̀ kan náà ní every time tá a máa máa dáríjì ara wa. Bí ọkùnrin míì sì tó máa lọ fún èèyàn lóyún níta, tó máa bẹ ìyàwó ẹ̀, ìyàwó á lóun tún gbọ́. A tún lọ fún obìnrin míì lóyún níta, Á tún bẹ ìyàwó ẹ̀, ìyàwó àwọn ìyàwó àlọ́ ti gbọ́ ọjọ́ la fẹ́ ṣe gbogbo ilé ìgbà. So a máa máa forgive ara wa, but kò yẹ kí ìwà burúkú kó di habit fún wa. Ṣé a máa ń gbàdúrà fúnra wa? Because àdúrà ṣe kókó nínú marriage. Ṣé ọkùnrin ṣó máa ń gbàdúrà fún ìyàwó ẹ̀? Ṣé ìyàwó ṣó máa ń gbàdúrà fún ọkọ ẹ̀? In most cases, obìnrin ló tẹ̀ máa ń gbàdúrà jù. Ṣé obìnrin máa ń gbàdúrà fún ọkọ ẹ̀? Then tí wọ́n bá ń gbàdúrà fún ọkọ ẹ̀ náà, ẹni tínú ẹ̀ bá dùn nínú marriage sometimes ló máa ń gbàdúrà fọ́kọ. But ọkùnrin tó bá ń fìyà jẹ ìyàwó ẹ̀, tí ìyàwó ẹ̀ bá ń sọ fún pé òun gbàdúrà fún, irọ́ ni o. Tí inú obìnrin bá dùn, tí ọkùnrin fìfẹ́ hàn, á gbàdúrà fọ́kọ ẹ̀, á gbàdúrà kí ìlọsíwájú wà ní iṣẹ́ ẹ̀. But ọkùnrin tó yẹ pé gbogbo owó tó bá ń rí, àlè ló ń ná sí. Tó bá ti gbowó ibi iṣẹ́, tẹ́tẹ́ ló máa fi ta. Tó bá ti gbowó ibi iṣẹ́, àní rí mọ́nlé. Ó máa ṣòro kóbìnrin tó gbàdúrà fún èèyàn bẹ́ẹ̀ yẹn. So irú àwọn question báyìí ló yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa. So mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé is check and balance. Irú àwọn question báyìí ká máa béèrè lọ́wọ́ ara wa. Ṣé nǹkan tá a jọ kó jọ, ṣé orúkọ wa wà níbẹ̀? Especially Nàìjíríà tó jẹ́ pé tí ọkọ àti ìyàwó bá ti divorce, wọ́n máa ní kí ìyàwó pack luggage ẹ̀ kó máa lọ ni. Ìyẹn ò kan òkè òkun o. Tí èèyàn bá ti bímọ fún ẹ, tẹ́jọ́ ń gbé, common law husband wà, common law wife wà, ẹjọ́ níní. Ó kọrúkọ ẹ sí o, kò kọrúkọ ẹ sí. Ní abroad, ẹjọ́ nìkan yẹn ni. But Nàìjíríà kò kì í ṣe bẹ́ẹ̀ ńgbà míì. A ti rí àìmọye ọkùnrin tó lọ ṣe àṣemáṣe tó jẹ́ pé tó bá lọ sí court àbí táwọn family bá pé wọn kọ́ bá wọn parí, á máa sọ ni pé kò sórúkọ ẹ̀ ń bẹ̀. So ó yẹ kóbìnrin máa béèrè lọ́wọ́ ara ẹ̀ náà nínú marriage yẹn kí Ọlọ́run má jẹ́ ká ṣe àṣedànù pé ṣé orúkọ mi wà ní gbogbo nǹkan tá a jọ kó jọ. Ọlọ́run jẹ́ kí ẹni ẹlẹ́ni gbà ṣe wá ṣe o. So gbogbo àwọn question báyìí ló yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa. Ṣé inú wa dùn? Àbá kan rọ́jú fẹ́ra wa ni? Àbá àwọn nǹkan táwọn èèyàn máa sọ pé alágbájá ó ti tún fọkọ ẹ̀ sílẹ̀, àtàmẹ̀dù ó ti fọkọ ẹ̀ sílẹ̀. Ọlọ́run jẹ́ kó gbé pósí ẹnikẹ́ni kúrò nínú ìgbéyàwó. Ìgbéyàwó tó máa jẹ́ pé ara máa máa ní wá, Ọlọ́run jẹ́ ká ní irú ẹ̀ ò láyé wa. So respect ó wà important. Ìyẹn ò sọ pé kí wọ́n wà fearful of the husband, but a ní láti respect ara wa. Ọkọ á respect ìyàwó, ìyàwó á respect ọkọ ẹ̀. Love á wà ńbẹ̀, caring á wà ńbẹ̀. Then ọkọ á ní láti gbèjà ìyàwó, ó ní láti mọ ìwà ìyàwó ẹ̀. Tó bá ní ìyàwó ẹ̀ ṣe nǹkan kan, "Ah, ìyàwó mi ò lè ṣe báyìí." Ah, ọkọ ẹ̀ ṣe nǹkan kan, ọkọ mi ò lè ṣe báyìí. Ó yẹ ká mọ̀ wọn ara wa. So irú àwọn question yìí, is there any love in the marriage? Is there any respect? Gbogbo nǹkan tá a kó jọ, ṣàjọ ní ni? Àbórúkọ ẹnìkan ló ń fi sí? Ṣé ó ń gbọ́ràn sí mi lẹ́nu? Ṣé mò ń gbọ́ràn sí lẹ́nu? Ṣé àwọn ọmọ wa ń wo ìgbéyàwó bí ẹni pé irú wa ni kó fẹ́ ní ọjọ́ iwájú? Ṣé àwọn tó wà níta wọ́n ń wò wá pé, ah, àwọn people yìí wọ́n máa wà happy o with themselves, wọ́n love ara wọn? Kò sí nǹkan tó ń jẹ́ perfect marriage o, ká má tanra wa jẹ. But the only thing ni pé check and balance wà. A máa máa ṣẹra wa, a máa máa parí ẹ̀. But ìyẹn ò mean sọ pé ẹ̀ṣẹ̀ yẹn la máa máa ṣẹ̀ lójoojúmọ́. So ìyẹn ti di habit nìyẹn o. So nǹkan tí mo ní kí n sọ̀rọ̀ ní orí ẹ̀ lónìí nìyẹn. Check and balance, ká máa check ara wa. Once in a while, ká jókòó. Ọlọ́run má jẹ́ ká ṣe àṣedànù nínú ìgbéyàwó. Ọlọ́run ọba tó dọ́jọ́ náà máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.